Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n gbé Awíkoko. Àwọn wo ló gbé Awíkoko? Kí l'Awíkoko ṣe tí wọ́n fi gbé? Kí l'Awíkoko ṣe tí àwọn wo náà? Ẹ dákun, ṣé àwọn DSS ló gbé Awíkoko ni, àbáwọn SS ló gbé Awíkoko? Sáwọn ọlọ́pàá náà arrest Awíkoko ni, àbí Jábélé ló arrest Awíkoko? Mi ì fẹ́ gbogbo ẹ̀yin èèyàn wa, mo fẹ́ rán wa létí níjó ní tí àwọn DSS gbé Awíkoko. A rí i pé wọ́n kọ́kọ́ lọ́ọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Kì í sọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n gbé Awíkoko sí níjó ní o. Ọ̀rọ̀ tí wọ́n gbé Awíkoko lé lórí níjó ní tí wọ́n gbé, ìgbà yẹn olóyè Sunday Igboho sì wà round. Wọn àti olóyè Sunday Igboho, wọn àti ìfẹ́ ìdílé wọn ní táìmù yẹn. Nínú àwọn tó lọ ń lò ní sábàbí tí wọ́n gba Awíkoko kalẹ̀ ní olóyè Sunday Igboho nígbà náà. Torí nígbà náà lọ́hùn, àwọn kan lọ́ọ̀rọ̀ gbígbé tí wọ́n gbé Awíkoko nígbà náà lọ́hùn, wọ́n lọ mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation, which is not, tí kìí sì ṣe ọ̀rọ̀ Yorùbá Nation ló jẹ́ ká gbé Awíkoko nígbà àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ gbé Awíkoko. Ó ní clash pẹ̀lú àwọn èèyàn kan nílùú rẹ̀ nígbà yẹn. Ó dà pé adájọ́ kan nílùú Awíkoko ni wọ́n jọ ní clash nígbà náà. Wọ́n mú ẹjọ́ ẹnìkan lọ bá Awíkoko lórí ọ̀rọ̀ kan, l'Awíkoko dá sí, ló gbé ọ̀rọ̀ yẹn sórí atẹ́gùn. Ìyẹn ni wọ́n ti torí rẹ̀ gbé Awíkoko nígbà náà lọ́hùn-ún tí wọ́n kọ́kọ́ arrest Awíkoko lọ́jọ́ òní. Kì í ṣètorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n eléyìí tí wọ́n wá arrest rẹ̀ yìí, ẹ dákun, ìbéèrè tèmi ni pé ṣé Jábélé ni ó arrest Awíkoko ni? Torí pé ó rí pé Jábélé àti Awíkoko wọ́n ní misunderstanding tí kìí ṣe kékeré. Wọ́n ní misunderstanding lórí ọ̀rọ̀ pé Jábélé ó betrayer ní, kìí ṣe betrayer, tínú sì ń bí Jábélé. Ǹjẹ́ Jábélé ni bí àbí kìí ṣe Jábélé ló arrest Awíkoko? Tí kìí bá ṣe Jábélé, tí àwọn DSS ni wọ́n arrest Awíkoko on top of what? Lórí kíni? Kí l'Awíkoko ṣe? Ṣé lórí tí ń sọ ni? Ṣé lórí agitation ni? Ṣé lórí ilẹ̀ Yorùbá ni? Àbọ̀ tó ti sọ nǹkan míì yàtọ̀ sí tí ń wí, yàtọ̀ sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Torí pé lọ́ọ̀yà pẹ̀lú mi lórí ìgbẹ́jọ́ tí wọ́n gbà nílùú Ìbàdàn àti ìgbẹ́jọ́ tó lọ nílùú Àbújá, èèyàn kan ò ní wà lórí ọ̀rọ̀ self determination nílẹ̀ Yorùbá ká ti torí rẹ̀ gbé newspaper gan gbé newspaper gbé. Kò gbọ́dọ̀ jẹ́ torí pé àwọn èèyàn ń béèrè fún self determination ni wọ́n wá sọ pé àwọn fẹ́ arrest èèyàn sí. Lódodo, ilẹ̀ Yorùbá tá a wà yìí, Nàìjíríà tá a wà yìí, kò sófin o. Lódodo kò sófin, lódodo kò sófin. They can do and undo. Ṣùgbọ́n tẹ́mi ń béèrè ni pé ṣé Jábélé ló gbé Awíkoko àbí Gani Adams ló gbé Awíkoko, àbí àwọn kan, àbí àwọn tí wọ́n jọ fa ọ̀rọ̀ papọ̀ níjó ní ìlọ́hùn ni wọ́n gbé Awíkoko ni wọ́n tún padà tún gbé, àbí àwọn Fúlàní herdsmen ni wọ́n gbé Awíkoko? We don't know yet. Àti ìmọ̀ up to now, àti ìmọ̀ up to now irú àwọn èèyàn tí wọ́n gbé Awíkoko. Unknown gunmen ni wọ́n pe àwọn tí wọ́n gbé Awíkoko. Ṣé DSS wá ni wọ́n? Ẹ dákun, mò ń pe nọ́mbà Mr. Jágbélé, nọ́mbà wọn ò lọ. Bóyá nọ́mbà àwọn tó wá ń bẹ lọ́wọ́ tèmi ni ní ọlọ. Ẹni ó bá ní direct line Mr. Jábélé kan send ẹ̀ sí, mo fẹ́ pè wọ́n.
Torí pé ntọ́ bá sọnù, ìwàkúwà làwa ntọ́ bá sọnù o. Ìwàkúwà là èmi àti Awíkókó a sọ̀rọ̀ rí. Mi context mi kódà through WhatsApp a sọ̀rọ̀ rí, through direct call a sọ̀rọ̀ rí. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ní ìwúlò tí wọ́n ń wúlò fúnlẹ̀ Yorùbá. Awíkókó kò sẹ́ni tó pé o níwájú Ọlọ́run, kò sí èèyàn náà tó pé inú ayé. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí mi ń pè é, mo níbi tí mo kù sí. Bẹ́ẹ̀ náà l'Awíkókó níbi tó kù sí. Àwa ní títorí pé èèyàn kan níbi tó kù sí, káwá nítorí rẹ̀ bá sọ pé ọ̀yọ́ ohun tiẹ̀ náà. Ìwọ tó bá ti ń ṣe ọ̀yọ́ ohun jọ́ tí tiẹ̀ náà bá dé, òní òní rẹ́ni gbà ọ́ lẹ̀. Ẹni ọba ti dé bá àbí ká ṣùgbàrú ẹni bẹ́ẹ̀, àbí ká ṣùgbàrú ẹni bẹ́ẹ̀. Ìwàkúwà láwa tó bá sọnù o, ìwàkúwà láwa tó bá sọnù. Ta ló gbé jẹ́? Ta ló gbé Awíkókó? Ẹ jẹ́ á tètè ta káyètè máa ṣe findings, káyètè ṣèwádìí. Tá a bá sọ pé Jábélé ni, tí kì í bá Jábélé, tó bá lọ jẹ́ Bàbá Gani Adams ló gbé Awíkókó ńkọ́? Tá a bá ní Bàbá Gani Adams tí kì í bá ṣe àwọn, tó bá lọ já sí pé DSS ní ńkọ́? Tá a bá sọ pé DSS ló gbé Awíkókó, tí kì í bá ṣe DSS, tó bá lọ já sí pé àwọn terrorist náà wá gbé Awíkókó, báwo la ṣe fẹ́ ṣe? Tó bá jẹ́ kidnapper ni wọ́n, kí ni tá a fẹ́ ṣe? Ló ṣe jẹ́ pé orílẹ̀-èdè tá a wà yìí, ó ti di kóníkálukú ó di orí rẹ̀ mú o, kóníkálukú ó di orí rẹ̀ mú. Ibi tán gbé ọmọ ọlọ́mọ lọ báyìí àmọ́ o, èyí tí wọ́n fi ń dá lára níbi tó wà báyìí àmọ́ o, irú tí wọ́n ń fi ọmọ ọlọ́mọ ń pa níbi tó wà àmọ́ o. Kólúwọ́ ọba dákan kó bá wa lago àwọn tán wà nínú àhámọ́, kọ́lọ́ ń dákan bá wa là wọ́n kúrò níbẹ̀. Àwọn àwa náà tá a ti sínú àhámọ́, ọlọ́mọdé àbọ́nú àhámọ́ láéláé pẹ̀lú ògùn Ọlọ́run. Ta ló gbé Awíkókó? Gbogbo ẹ̀yin tẹ́ sẹ́yìn ní nọ́mbà Jábélé sí mo ti rí, màá pe Jábélé, màá pe Jábélé, màá pe Jábélé. Kọ́mọ̀ lọ jẹ́ sí pé wọ́n ti sọ̀rọ̀ ọ̀rọ̀ Jábélé, kọ́mọ̀ jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ di ọ̀rọ̀ oníkóòtù, torí pé àwa Yorùbá kò sí ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ kékeré báyìí a máa ń fẹ́ mọ́ra wa lọ́wọ́ ni. Ẹ wo ọ̀rọ̀ Yèyé Dára àti Bàbá Gani Adams, làwọn àjẹ́ mẹ́rin, àwọn àjẹ́ márùn-ún làwọn àjẹ́ jáde torí ìkéne, torí ìkéne, lórí ọ̀rọ̀ kékeré àwọn àjẹ́ sì jáde sí Facebook, àwọn àjẹ́ jáde sí Facebook torí ọ̀rọ̀ kékeré báyìí. So tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ láàrin wa, ẹ jẹ́ ká settle amicably. Mo nígbàgbọ́ pé kò lè jẹ́ Jábélé lọ́lọ́ pé kọ́kọ́ pé lọ́lọ́ sọ pé kọ́lọ́pọ̀ bó ń gbé kọ́ gbọ́dọ̀ jẹ́ Jábélé. Mo nígbàgbọ́ kò sì lè jẹ́ Bàbá Gani Adams, torí pé nǹkan ti ṣe lórí ọ̀rọ̀ Yèyé Dára ó ti tó. Wọ́n ṣépè ṣépè, èpè tán lé elépè, àwọn àjẹ́ gan tó jáde, àwọn àjẹ́ tí ń lo Facebook, àwọn àjẹ́ tí ń lo Twitter, àjẹ́ ilẹ̀ Yorùbá, àwọn eléyìí wọ́n gbórin. Àjẹ́ tí ń lo Facebook, tí ń lo Twitter, àjẹ́ tí ń lo Telegram, ẹ̀dá àti ẹ̀dùpẹ́ tí ẹ̀yin méjì ọ̀padà jáde tọ́rọ̀ sọ lẹ́yìn aláwọ̀ padà pé méje. Adúpẹ́ tẹ́yìn méjì ọ̀padà jáde kárí láì. Tẹ́ bá ti ní application tó solid, ẹ máa fún mi náà ní application yẹn, ẹ̀yin ìyá wa tẹ́ jáde ní òní. So ta ló, ẹ dẹ́kun, níbo la Awíkókó sọlẹ̀ sí? Àwọn wo náà gbé Awíkókó? Ẹ ọ̀rọ̀ etí ní bá mi nínú o, ẹ jẹ́ àfúrá o. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ yìí, ẹ fura o. Gbogbo àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí, ẹ jẹ́ àfúrá o. Lọ́balọ́ba nílẹ̀, ẹ jẹ́ àfúrá o. Lóyè lóyè nílẹ̀, ẹ jẹ́ àfúrá. Ẹni tó yẹ ká náà rán o, àwọn kan lọ sọ́dún Olódùmarè, ọdún Elédùmarè. Ọ̀rọ̀ security ń bẹ́ẹ̀ lù tí gbogbo nǹkan polúkúmuṣu tó ń jẹ wọ́n lójoojúmọ́, tí nǹkan wọn lójoojúmọ́. Àwọn àgbẹ̀ ti sápò, àwọn kan lọ sọ́dún Olódùmarè. Ṣé tó ń kànú? Ṣé tó ń kànú? Ṣé tó ń kànú? Ẹ dákun, kí ni táwí kókó sọ tí wọ́n fi gbé? Kí láwí kókó ṣe tí wọ́n fi gbé? Ah, subhanallah. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wọlá títóbi rẹ̀, yóò wọlá àjọ kan ṣoṣo rẹ̀. Àwọn ò ní nǹkan kan o, ṣùgbọ́n alọ́lọ́run wàláhì à ní nǹkan kan, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ọlọ́run sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run, mo sì nígbàgbọ́ pé Ọlọ́run yìí fẹ́ ní tiẹ̀ lẹ̀. Awíkókó ọ̀bọ̀ ń bẹ̀, olóyè Sunday Igboho ọ̀bọ̀ ń bẹ̀, gbogbo àwọn tó wà ní ìgbèkùn pátá, Ọlọ́run ọba yóò bá wa là wọ́n ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.